Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ náwó, tẹ́ ẹ dúró tì, ah, I'm so happy today. Mo busy látàárọ̀ ni mo bá ti wá, mo ń yọjú lẹ́ẹ̀kan, mo ń yọjú. Mi wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Tọ́pẹ́ Àlàbí, mo gbọ́ pé ó wá, a dẹ̀ ń dúró pé kó ó bẹ̀rẹ̀ pàràrà. Mo mi gbọ́ nǹkan kan mọ́. Later mo wá ṣe wá ń gbọ́ wípé ẹ ó lọ, ó bọ̀, kó lọ, kó sọ̀kalẹ̀. Ẹ wọ́n ó ga o. Lest I forget, Mr. I mean Alhaji Chief Bọ́bàṣèlú, Alhaji Chief Abdul Lateef Lawal, ọkọ ti Lizzy Anjorin. Ìfẹ́ yín, Ọlọ́run, èṣù ò ní dàrú. Ọlọ́run ti so yín pọ̀, èṣù ò wà níyà yín, èṣù ò ní wọ àárín yín. Ẹ bá mi show love fún bàbá Chief Bọ́bàṣèlú ti Ìdènà land, ìyẹn ọkọ Lizzy Anjorin, because he's a man, he's a husband indeed. Kò wọ́pọ̀ nínú ọkùnrin tó máa dúró, tó tún máa dúró tán bó ṣe dúró. Ikú tó yáwọ́ kò ní pa yín. Ẹ ní fojú sunkún gbogbo ohun tí Ọlọ́run ṣe fún yín, ní tí mí, ní tí ò mí. Ẹ̀yin àti Àkànkẹ́, ẹ wá bára yín kalẹ̀, ẹ gbó, ẹ tọ́, ẹ fowó páwú, ẹ fi ìrìgì, ẹ fi jẹ obì. Igbá lé yín ò máa máa lé sí ni, àwo lé yín ò ní fọ́, bẹ́ẹ̀ ni igbá lé yín ò ní fàyà. Ẹ ní gbọ́mọ sí, ẹ ní fojú sunkún gbogbo ohun tọ́lọ́run ṣe fún yín. We really appreciate you. I especially, I appreciate you for the love that you show to Lizzy Anjorin, because tí àwọn èèyàn wá bẹ, ah, ẹ Àǹtí Ṣọlá, ẹ dẹ̀ pé Lizzy. Mo ní ṣé ẹ gbádùn? Why are you telling me to call Lizzy to dákẹ́ or to do this, to do that? Ṣé ó lọ́kọ? Of course ó lọ́kọ náà. Àwọn èèyàn máa ń wọ́n àìmọye insult tí Lizzy, tí bàbá Chief Bọ́bàṣèlú gbà lórí ọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n dúró tán gẹ́gẹ́ bí ọkọ. Ẹ tún wo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn lénìí ní Obas Mall. We really appreciate you. Thank you so much for your love. Gbogbo ẹni tó bá ti ń fẹ́ Àkànkẹ́, gbogbo wa ló fẹ́ pọ̀. Ìwọ tó bá ti nífẹ̀ẹ́ Lizzy Anjorin, o ti nífẹ̀ẹ́ èmi náà. Ṣùgbọ́n ìwọ tó bá ti sọ̀rọ̀ against Lizzy Anjorin, ah, èmi àti ẹ ti bẹ̀rẹ̀ ìjà o. Èmi àti ẹ a ti bẹ̀rẹ̀ ìjà o. Òótọ́ ni o, because èmi ò like ẹni tí ò bá gbàgbọ́ yí ọ̀rọ̀. Ẹni téèyàn bá wà tí ò bá gbàgbọ́ yí ọ̀rọ̀, mi ò like ẹ. Ọ̀rẹ́ mi kan pè mí lẹ́nu ní, kí ló dé tó ń support lágbájá? Mo ní kí ló dé tó fi tí mi ṣe ní support ẹ̀? Fún mi ní one reason tí mi ṣe ní support ẹ̀. You understand? So èmi ò dúró, èmi ò sí lẹ́yìn alábòsí èèyàn, mi ì sí lẹ́yìn alábòsí ẹ̀dá, mi ì sí lẹ́yìn alábòsí ẹ̀dá. And téèyàn bá wà, wọ́n ní àgbà, wọ́n ní kò kọ̀ ọgbọ́n. It doesn't matter how old you are or how experienced you are. Pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí lénìí, Tọ́pẹ́ Àlàbí á mọ̀ wípé you don't mix your business with pleasure. You don't mix your business with pleasure. Tó bá ní nǹkan tó gbé dání, tó ní nǹkan tó mọ̀ páyé lè bàjẹ́, tó bá mọ̀ pé o ní nǹkan táyé lè bàjẹ́, you always stay neutral, especially when it comes to this bully. Ó mọ, you know the gravity of bullying people. You know the gravity pé kàn máa kàn intimidate èèyàn. And I'm very sure you will have idea, one or two ideas of what Lizzy Anjorin went through. But I thank God today wípé Ọlọ́run fi ojú aṣebi, Ọlọ́run bà ojú wọn jẹ́ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ̀yin imagine kó jẹ́ pé Lizzy dákẹ́ tí ò dá wọn lóhùn.
Wọ́n ṣe sọ pé kó dákẹ́, kó dákẹ́, kó dákẹ́. Ẹ wo Facebook bó ṣe wà peaceful, ẹ wo social media bó ṣe wà peaceful. Ó wá di pé wọ́n wá ń lọ tán ẹni. Mo rí fídíò kan yẹn kan ṣe fídíò audio àbí audio ni tó ní ẹ à ẹ ẹ tó yẹ kó kọ́kọ́ ṣe, òun ló ṣe last. Nígbà tó sọ̀rọ̀, nígbà tí ó sọ̀rọ̀ mọ́, kí lẹ tún fẹ́ kó wá padà wá ṣe o? Nígbà tó ti fojú àṣebí wọn, ó sọ pé òun bọ̀ wá táṣìírí wọn, pé àwọn onífracas yẹn, mo máa tú wọn láṣìírí. Ẹ̀yin kan sọ pé ó ń jà, kò jà, ó wá tú àṣírí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní láì mọ̀ pé òun gangan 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 tiẹ̀ ní target wọn, láì mọ̀ wípé òun gangan, òun ni gangan ni wọ́n ń target. Excuse me, tí wọ́n mọ̀ pé òun gangan ló ń target. But I give all glory to God and everybody tí wọ́n dúró tán lẹ́yìn Lizzy Anjorin. Lizzy Anjorin is a woman to emulate in the society because she's highly intelligent, ó wà calculative, ó dẹ̀ ó wà focus, ó wà focus very, ó wà highly intelligent, orí ẹ̀ pé ó lè kọta. Mi ì mọ reason tí Lizzy ò ṣe read the law. Mi ì mọ reason tí ò ṣe read the law. He's supposed to be a lawyer because mi ò rí ìjà kankan tó jà lórí social media yìí tó lose. Gbogbo wọn ṣe kíni, wọn máa ń bìlà ó ti eléyìí tó pe rẹ̀ ní èmi òun ẹ mafia, ó bá ò fún ni. Bí alápatà máa jídùn bó ṣe believe pé òun gbóná tó, tí kò sẹ́ni tó jẹ́ gbéná wojú ẹkùn ẹ̀, ó gbà fún yàrá ìyá ẹ̀ torí ló mú tó fi sáré lọ court. Wọ́n drag ẹ̀ láàrin ọjọ́ mélòó kan, kò pósù kan, ó sáré gba court lọ. Odidi ọdún 4, 5, kí mo ti ẹ sọ ni wọ́n fi ń wọ́ Lizzy. Odidi ọdún 5 ni wọ́n fi ń wọ́ Lizzy. Ẹ kalẹ́ sà, mo wà online sà o.
Mo ń fẹ́ gbàdúrà fún Lizzy ni.
All right sir.
Ẹgbẹ́ mi sí speaker.
All right, sir.
Owó yìí.
Okay, ẹ hold on, ẹ jẹ́ n fi sí. Kí ló dé tí o connect mọ́ Bluetooth? Ẹ hold on, bí yóò máa connect bẹ́yẹn. Oh, ẹ hold on sir. Kí ló dé tí o wá connect? Ẹnì wọ́n ń gbọ́ yín, kò connect mọ́ Bluetooth mi mọ́ kó tó ṣẹlẹ̀. Wọ́n ń gbọ́ yín sà.
Lizzy ọmọ Anjorin. Lizzy ọmọ Anjorin. Lizzy ọmọ Anjorin. Fún ìgbà tó bá ti ń pè, wọ́n á pè sówó.
Àṣẹ.
Wọ́n á pè sọmọ.
Àṣẹ.
Wọ́n á pè sí àlùbáríkà.
Àṣẹ, àṣẹ.
Ilé ayé arójú ọ̀nà aráyè.
Àṣẹ. Àṣẹ.
Àsọdúnmọ́dún báyìí làwọ̀ àsọdúnmọ́dún, àsọ̀rọ̀mọ́rò báyìí làwọ̀ àsọ̀mọ́rò.
Bá wa.
Ọdọọdún báyìí láàárọ̀ orógbó, ọdọọdún àráwùsà, ọdọọdún báyìí láàárọ̀ ọmọ obì lórí àtẹ. Ní agbára Ọlọ́run, Lizzy ọmọ Anjorin, ọmọ ìyàwó àbúrò àti ìfọwà. Ọdọọdún ọmọ rí ẹ pẹ̀lú ìdùnnú àti ayọ̀.
Àṣẹ, àṣẹ.
Wo Lizzy ọmọ àbùdùlọ àmúṣe ọmọ Anjorin, ayé àbùdá tí ìfúláwà. Wọ́n ní gbogbo ẹranko tí ń bẹnu gbó fàyè gba kìnìún. Ní ọkùnrin lóbìnrin, wọ́n fàyè gbẹ tó.
Àṣẹ, àṣẹ.
Ilé ayé arójú ọ̀nà aráyé.
Àṣẹ.
Ohun tó wá ti dáwọ́ láyọ̀ ṣe ní Elédùmarè.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní gbogbo ẹyẹ tí ń bẹ nínú gbó fàyè gba àṣà.
Bẹ́ẹ̀ni.
Àṣà kì í ṣe ẹ̀balẹ̀ báyìí kó má nípa.
Bẹ́ẹ̀ni, òjò balẹ̀ àtàwọ̀
Lizzy ọmọ Anjorin wà nípa tó wà nípa sọ.
Àṣẹ, àṣẹ wá, àṣẹ.
Ohun tó bá ti dáwọ́ lé ayọ̀ ṣe nípa Ọlọ́run gbọ̀ngàn.
Àṣẹ.
Wọ́n ní gbogbo owó tí ń gbẹnu gbó fàyè gba ewúro. Tó bá jẹ ewúro tán, Lizzy ọmọ Anjorin, ewúro máa dùn ní. Owó tó wá ti dáwọ́ lé lágbára Ọlọ́run pé Èdùmàrè á máa dùn fún ẹni, á máa yọ sí ẹni bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Èyí tí mo wí yìí ó di àṣẹ.
Nítorí pé àṣọ ọ̀ká báyìí ní bẹ̀rẹ̀ nu ọ̀ká, àṣírí báyìí ní bẹ̀rẹ̀ nu èrè.
Gbà wá bàbá mi.
Àtẹ ìlàkọ̀ọ́ báyìí ní bẹ̀rẹ̀ nu àkọsẹ̀ ìdí bẹ̀rẹ̀ nu tèmi àjẹkí náà tó pa mọ́lẹ̀ kan tó kọ̀rọ̀ sí bẹ̀rẹ̀ nu tèmi ò ní di àṣẹ gbogbo oúnjẹ ilé mi bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ.
Ní agbọ́ náà bẹ̀ mọ̀rì èyí ya ní oṣù mọ̀nìkà panimọ́ ẹ̀gbọ́n lókìkí òru. Ẹ bá mi bá sọ yín, bá mi bá polisi. Ó dọmọ ayé ọmọ ikú tó kù gbọdọ̀ paná máa Bá lukọ ẹ̀dùn bá dúró sí ní burúkú tó ti ọ̀rọ̀ yẹn báyìí.
Táwọn gbọ́dọ̀ ṣe.
Ẹ bá ti rò èrò kí ló jẹ́ tiwọn.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló máa lọ sílẹ̀ àwọn tó tó ń lọ.
Àṣẹ. Ẹ ṣé, ẹ ṣé gan ni o. Àṣẹgùn o. Gbogbo tẹ wí báyìí láṣẹ láàárọ̀ ti rọ̀ mọ́ o. Agbára Ọlọ́run o. Bẹ́ẹ̀ ṣe rí ló bẹ́ẹ̀ ṣe wí báyìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí o. Agbára àwọn tó nílé ayé o. Agbára Elédùmarè, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ bá mi sọ, what do you know about Lizzy Anjorin? Who is Lizzy Anjorin? She is a business tycoon. Lizzy Anjorin came from, I will not say poor background. Mo ti bẹ̀rẹ̀ kọlu. Ẹ káalẹ́ o.
Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Yes ma.
Ẹ rà mí.
Ẹ káalẹ́. Yes ma. Mo wà lórí ètò, bẹ́ẹ̀ ni mà, ẹ wà speaker, wọn gbọ́ yín.
Ok. Lizzy Anjorin. Ọmọ lóríire Mama Florida.
Àkànkẹ́ Adé.
Oríire náà balẹ̀. Mo congratulate ẹ o.
Congratulations.
Ìwọ gbogbo ẹ tó bá fẹ́ ṣe rere nínú ayé, á sọ rere nípa ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Àwa náà ta ṣe ní èjì ta wà yọ, ọmọ ọlọ́mọ la jẹ́. Àwọn ìyá wa náà dẹ̀ sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ní dáadáa. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ kù díẹ̀ káàtó, kọ́mọ ẹ wà ní kánjí, á sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ní burúkú nínú ayé ẹ̀. Ọmọ á máa bá káàkiri. Lizzy Anjorin, happy birthday to you today. Long life and prosperity. Wàá ṣọ̀pọ̀dún láyé. Gbogbo ẹ̀gúsí ẹ tó ṣẹ́, ìwọ ló máa jókòó tó máa jẹ o.
Àṣẹ.
Ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe ẹ ṣe.
Àmín.
Gbogbo ẹ tó bá rokú sí ẹ, ikú á jẹ́ titi ẹ.
Àmín.
Igun mẹ́rin àgbáyé. Gbogbo àwọn tó bá ń sọ wípé warrior làwọn ṣe, tí wọn bá fẹ́ ẹ lọ gbọ́ lẹ́nìí, tí ẹ bá fòdodo òdodo, tí ẹ bá fi bá warrior ṣe, reality ṣe, kẹ wá rò pé ẹ fẹ́ máa pera yín ní warrior, iná lẹ̀ ń wà lera yín lórí o, confirmer ni o. Ègún dẹ̀ lẹ̀ ń wà lera yín ẹ̀ ní ga o.
Thank you, Bola.
Ṣùgbọ́n gbogbo ẹ tó bá fi òdodo,
Thank you.
Kò sẹ́ni tó kì í ní, kò sẹ́ni tó tí ò tó pé, kò sẹ́ni tí ò kì í ṣe kí lórúkọ ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run dá ọmọ yìí, ó ní ọpọlọ. Èmi ti ń follow ẹ̀ láti ìgbà tó jẹ́ pé ó ti ń ṣe eré ẹ̀ tó ti máa ń jó. Ìgbà tí mo wá wò pé ti máa ń wò pé bó ṣe máa ń jó tó ń tajà ẹ̀ ni mo mọ̀. Ìgbà tó wá bẹ̀ sí ní drag ẹ̀ ní orí social media, mo ní kí lọ́mọdé yìí ṣe fún ẹ tó wá ìgbà tó wá di pé ó bímọ tó ń gbà tó ń gbé ara wọn ṣépè, gbogbo àwọn tó gbé ṣépè léni náà dá yé wọn dà.
Lábí o.
Ṣùgbọ́n lénìí, Lizzy Anjorin, gbogbo ẹ̀gúsí tó ṣẹ́, ìwọ ló máa jókòó tó máa fẹ̀yìntì tó máa jẹ lórí ọmọ ẹ, lórí ọmọ ọmọ ẹ.
Àṣẹ. Àmín. Àmín.
Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà.
Àmín o. Àmín.
Inú ẹ á dùn.
Àmín.
Gbogbo nǹkan tí àwọn ọ̀tá bá ṣe ní kọ̀kọ̀ tó tún fẹ́ gbé síta, tó fẹ́ ṣe síta, tó ń wá láti mú ẹ wálẹ̀, aláwọ̀ náà máa wálẹ̀.
Àṣírí wọn ò ní bò. Àṣẹ.
Àwọn níbí máa jẹ́ ibi yẹn báyìí, àfòmọ́ ló máa jẹ́ fún wọn.
Àmín. Àmín.
Tó bá ti ń rò báyìí, játijàti láyé wọn máa rí.
Alájà láǹtẹ̀wé ọ̀gẹ̀dẹ̀.
Mo bẹ́ẹ̀ yọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, àtàngọ̀ ọ̀ like Lizzy, ọ̀ like Lizzy. Àgbáyé èrò wà láwọn èèyàn ló wà lẹ́yìn Lizzy o.
Who care?
Amẹ́ríkà
Who likes Lizzy? Ẹ jẹ́ kán máa jẹ likeness wọn. Àwọn tó nífẹ̀ẹ́ àwọn.
Èèyàn ló wà lẹ́yìn Lizzy. Kò ń ṣèrò.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ mú sílẹ̀, ẹ lọ mú dání. Gbogbo àgbáyé ló dẹ̀ ń wo gbogbo nǹkan tá à ń ṣe yìí. Because ẹni tó bá ní òun náà dẹ̀ tó, ẹni tó bá ń wo nǹkan yìí tó tí gbogbo àgbáyé ń ṣe yìí, tẹ́pẹ́ ẹ̀ lọ́wọ́ ṣẹ́ṣe. Gbogbo ẹni tí ò ṣiṣẹ́, tó ń pa owó afẹ́fẹ́ lórí social media láti gba monetization, láti bà ayé èèyàn jẹ́, ó ò lè fìdùnnú náwó yẹn náà.
Mákindé ọmọdé.
O ò lè rí bá ti ṣe pẹ̀lú ọmọ àti gbogbo anybody. Because ilé ayé ta wà yín, owó tẹ̀ ń gbà yẹn, owó tó ṣiṣẹ́ fún, kò lè dálẹ́ lọ́wọ́ ẹ̀, kò lè kalẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n máa gbé wọn náà wá tọrọ bára ni. Ṣé gbogbo àwọn Hollywood náà máa ń gbé wá tọrọ bára yẹn? Owó bára wọn bá gba 100 million, owó bára ni bára ń jẹ. Wọ́n máa tún wá tọrọ fún ẹgbẹ̀ yẹn ayé ẹ̀ náà ni, because owó ìkà, owó ìpọ́njú, owó ìpẹ́ pààyàn lẹ́kúná kó lé ẹ lọ́wọ́. Lizzy máa fẹnu sọ fún yín pé ẹ má fún un lówó, òun ń ṣiṣẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí àwọn yẹn ní sí wọ́n ní àwọn láti ṣe nǹkan fún, torí pé àwọn rí àpá ipa wípé gbogbo nǹkan tó ń fẹnu sọ ló ń jẹ́ òtítọ́ fún àwọn tó ń dẹ̀ ń ṣoríire lórí ẹ̀. Ẹ lè rí warrior kan kó má ṣiṣẹ́, gbogbo wọn ló ní kẹ́ lọ ṣiṣẹ́. Ó bá àtàtà àtàláta yẹn ló máa ṣe sí dáadáa. Ó bá àtẹ̀kọ́, ó máa behave dáadáa sí yín. Bẹ̀tẹ̀ ó ní nǹkan tó ń ṣe, you find something to do, ó ń ṣiṣẹ́ náà. Bẹ̀tẹ̀ ẹ̀ ṣiṣẹ́, kí lẹ fi warrior? Kò sẹ́ni warrior tó rí ẹ̀ burú tó tí ò ṣiṣẹ́. Àwọn náà dọ́dẹ̀ tínú wọn dùn sí pé àwọn fẹ́ celebrate Lizzy. Inú wọn ń dùn ní ayọ̀ tán rí nínú ayé ẹ̀ ní nígbà tó ti ń bá rìn, gbogbo ìṣítí ọ̀rọ̀ gbogbo. Èmi o, mo love ẹ̀dá kú ní pé even àwọn ọmọ mi gan, wọ́n máa ń pè máa ní ìyá Lizzy. Mo post ẹ̀ látànà látòru, mo post ẹ̀ because ní Amẹ́ríkà tí mo níbi tí mo wà ní ìyá Lizzy ni àwọn ọmọ ìfìní kan òun ni mò ń wò àti ẹ̀yin àti Sister Olúṣọlá lẹ́yìn Àti ẹ tó bá dẹ̀ ṣe tí ẹ ní kò sí tó kàn mí.
Thank you.
Tó bá lórí ẹ yí lẹ́nìí, mo fẹ́ sá, mo máa gbé ẹ ṣépè, mo máa lọ ni. Tó bá ti lè sọ̀rọ̀ ń pa Àkànkẹ́ Lizzy Anjorin, èmi fẹ́ yí padà ní mi ò rán ẹ ń ṣẹ́, torí mo níṣẹ́ mi lọ́wọ́, mo ń ṣe, ṣùgbọ́n o ní láti bá yé ọmọ ológo jẹ́ náà. Kí ló fẹ́ bá yé ẹ̀jẹ̀ fún?
Àbí?
Kí ló ṣe fún ẹ?
Àbí?
Ṣó bú ẹni?
Àbí?
Kò ráyè. Ẹ tó bá ráyè, àwa náà ráyè. Bó ni mo ti bá dé tí ẹni tí mò ń wò tí máa fi make ńlá tí mò ń kàn máa ń wò ó ni pé ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe, ó la ọgbọ́n lọ. Mi ò ní time fún kí n máa lọ àwọn ní játijàti tó ń kí náà ń sọ, kí náà ń wí. Gbogbo àwọn tó lọ kàgbákò yẹn, gbogbo àwọn tó wà lẹ́yìn ìkà nígbà yẹn ni gbogbo àwọn tó lọ ń nà ní pàṣán pàṣán ayé. Èmi náà gba góòlù lọ́wọ́ ẹni o, èmi náà ń ṣe kinní kan fún ni. Gbogbo àwọn tó ti ṣèkà, tó wà lẹ́yìn, tó ṣèkà fún Lizzy tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Gbogbo wọn fara gbọgbẹ́.
Gbogbo wọn ni làṣírí wọn wá máa ń tú yìí. Gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ tó jù láyé yìí, gbogbo wọn náà ti ṣe fake life, gbogbo náà dẹ̀ ṣe dọ̀là. Ṣé wá rí nǹkan tó wá ṣẹlẹ̀ lénìí nípa Tọ́pẹ́ Àlàbí? A ní láti bú Tọ́pẹ́ Àlàbí. Èmi dẹ̀ dúpẹ́ fún Lizzy pé Tọ́pẹ́ Àlàbí kò pàpà kò bọ́lẹ̀ torí ogun Tọ́pẹ́ Àlàbí, torí pé Ọlọ́run fi àwọn nǹkan kan wọ̀n bẹ̀ yẹn, because èmi ò mọ̀ tí tó fẹ́ wá tó ti sọ fún ẹ pé àwọn fẹ́ ṣe Surprise fún yàn, torí pé wọ́n sọ yín pọ́n ní illiterate làwọn kan tó fẹ́ ṣe surprise fún yàn, tó ti sọ fún ẹ, tó dẹ̀ mọ́ nìyẹn, ó wá dé ẹnu ọ̀nà ẹ̀, ó wọ compound ẹ̀, ó park mọ́tò àti 1 hour, 2 hours, kò wá bọ́lẹ̀.
tó gbowó iṣẹ́. Ò bọ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀ síbẹ̀ yẹn?
Ó gbowó iṣẹ́ tó gbà.
Torí náà mo bá Bayọ̀ pé kò bọ́lẹ̀. Ó dẹ̀ gba owó lọ́wọ́ wọn, kò ń ṣe lébi làwọn tó jẹ́ warrior o. Ó gba up to ₦4 million lọ́wọ́ wọn. Ṣe rí pé ogun ayé ni? Ogun ayé ni. Torí náà ìwọ ṣe wá rí tó ẹ wo the way tí Lizzy Anjorin tó fi wá address gbogbo kinní yẹn. Lizzy ó ní ọpọlọ sẹ. Ẹ má fi ọpọlọ ẹ dá, ẹ má fi ọpọlọ ẹ ṣeré, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ má fagilí tí wọ́ bọ.
Ṣùgbọ́n yes, ó mọ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ wo bó ṣe address area yẹn pé kọ́ ṣáà máa bá tiwọn lọ. Ó wá di pé level tó wá gbé wọ Tọ́pẹ́ Àlàbí, gbogbo ìgbéraga tẹ ṣé ń gbà yẹn náà ni Tọ́pẹ́ Àlàbí òun náà ti jẹ bàbá ìyàrí. Ọmọ tó bí yẹn tó ṣèyàwó yẹn, mo bá yọ̀, ó wà nù ọmọ tó ìyá ló fi tọ́. Inú yàrá kan ló ń gbé ní Máfolúkù. Tó bá ẹni tó ń sọ̀rọ̀ àmọ̀ pé ó mọ̀ dáadáa nínú Máfolúkù pẹ̀lú bàbá ẹ̀. So you understand?
Bẹ́ẹ̀ni.
So then iṣẹ́ tó lọ́n ń pè é fún ni tó ló ń kọrin, ó dẹ̀ gba owó lọ́wọ́, kò ṣọ̀fẹ́ ni. Ó ní láti wá rárá. Ó lè sọ pé ó léré, kò sí nǹkan tó lè fẹnu ẹ sọ. Ṣùgbọ́n ṣe rí gbogbo àwọn aṣebi, gbogbo àwọn alágàbàgebè, àwọn ẹni tẹ̀m̀bẹ̀lẹ́kú, gbogbo àwọn àkékèé, Ọlọ́run máa fi wọ́n wọ̀n. Òun ara wọn náà ní nǹkan tó wá ṣe mẹ́yẹn ti Tọ́pẹ́. So then kò sí ti Lizzy ń bẹ̀, torí pé Lizzy kò rí, kò tiẹ̀ mọ̀ pé bóyá ó wà ń bẹ̀ yẹn, kò tiẹ̀ mọ̀ pé bóyá ó fẹ́ wá ọṣẹ́ fẹ́ ṣe surprise.
Surprise.
Gbogbo nǹkan tó ń dùn àwọn people yẹn níbẹ̀, mo dẹ̀ rí pé Lizzy Calm wọn down. Ó kò pé adúrò owó yẹn, ẹ má fi ṣe nonsense, ẹ fi ṣe nǹkan nínú ayé yín. Bẹ̀tẹ̀ wọ́n mọ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wá ṣe irú yìí bẹ́ẹ̀, irú yìí ńláńlá bẹ́ẹ̀ ò ní tán lé yín, gbogbo ilẹ̀ máa ṣe rere.
Àmín, àmín.
Ẹ máa rọ́wọ́ mú àsìkò tẹ́ ń tẹ̀lé Lizzy Warrior yìí. Gbogbo tẹ́ ń tẹ̀lé Lizzy Anjorin, ọmọ Anjorin, gbogbo ilẹ̀ máa ṣe rere nínú ayé.
Àmín, àmín.
Gbogbo ibi tó ṣókùnkùn sí nínú ayé yín, lórúkọ Jésù, Ọlọ́run máa fìmọ́lẹ̀ sínú ayé yín, torí pé iṣẹ́ lẹ ṣe, ogún yín lẹ náà nà. Téèyàn bá mọ iye èèyàn lọ la máa ń tà fún. Ṣe understand?
Tó bá mọ
Ṣẹlẹ̀ àwọn irú àwọn tọ́pẹ́ yẹn, ẹ jẹ́ ẹ fi sílẹ̀, jẹ́ kó ra máa bá tiẹ̀ lọ. Ṣe mọ̀ pé wọ́n ti ń wa tipẹ́? So ibẹ̀ yẹn ló ilé yẹn, ó wọlé onílé, ó pè ẹ́, ó wọ, ó mọ̀, wọ́n sọ fún ẹ, wọ́n fẹ́ ṣe surprise fún yàn. Ó dẹ̀ mọ̀ pé Lizzy, ó mọ̀ pé tó bá sọ pé kò mọ̀ pé Lizzy ni, irọ́ ló pa. Ó mọ̀ pé Lizzy ni, ó dẹ̀ wá wọ compound ẹ̀, wọ́n tún ṣílẹ̀kùn fún ẹ pé kó wọlé, ó wá wọlé, wọ́n wá, "Who are you?" Tó máa ń bẹ̀ pé kò mo wá rí i pé wọ́n wá lé ẹ jáde síta, wọ́n lé ẹ síta dànù dànù Kó bọ́ta, torí pé kí ni ó gbówó lọ́wọ́ wọn náà.
Bí ẹran.
Ṣé wọ́n rí Lizzy, ẹ pàdé Lizzy, tẹ bá tiẹ̀ mọ́ra, tẹ jẹ́ bí sister, ọmọ Yewa kan náà ni wọ́n o, tẹ jẹ́ sister. Ṣé ìwọ rí Lizzy rí ní ọdún kan sọ́dún 2? Ṣó wá túwájú ẹ̀, àbó bẹ̀bẹ̀, àbó dárúkọ ẹ̀?
Àbí?
Kò dẹ̀ sórí yẹn tó kí ń kọ kéèyàn wà láyé ara ogun làwọn náà ọkọ̀ bó ṣe rí nìyẹn. System tó ní kọ́ wá ẹ̀hún, kí lórúkọ script tó ní kọ́ wá fílí títọ́pẹ́ Àlàbí wá kọ́ lọ́ní kó ló wá kọ yẹn, ṣùgbọ́n ẹ̀sìn ló bá dé, ẹ̀sìn ló bá jáde. Mo dúpẹ́ fọlọ́run lórí level yẹn, ṣùgbọ́n òun náà máa regret nínú ọkàn rẹ̀. Ṣùgbọ́n ẹni tó ẹni, ẹ wo èrò, ẹ wo èrò ní Ìlọrin tó lọ, tó ti gbé lọ sí Ìlọrin pé kó wá máa kọ́ fẹ́ lọ, tó fẹ́ lọ ṣe kóòtù nílọrin.
Àbí o.
Mo pe àbúrò mi kan wà lábújá, ó ní tó bá jẹ́ president ni, kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó ní èrò wà o, èrò pọ̀ o. Èèyàn ní Lizzy mọ̀ kí ló ń ṣe yín. Òun ò ń ṣe ẹni tó ń ṣe fake life ni, kò dẹ̀ ṣe tó ń ṣègbéraga. Ṣé èèyàn lásán ló máa ń ní paradise tó ń lọ bẹ́ẹ̀ yẹn? Kọ́mọ onílẹ̀ má wàá ta, kí anybody má wàá ta, kíjọba má kọlù. Ẹ mọ̀ pé ẹni tó fo ẹni bàbá olówó tó máa ń sùn, tó máa ń jókòó, tó máa máa nà síbí ni síbí síbí ẹ̀ síbí tó máa olówó tó máa ń jẹun, tó máa ń nawọ́ síbí, ibi tí síbí ẹ̀ gùn ni Lizzy Anjorin.
Ó pọ̀ pọ̀ pọ̀.
Tó gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wá nìyẹn yín ọ̀tá tẹ́ wá fẹ́ mú wálẹ̀, tẹ́ ẹ̀ wá bẹ́ ṣe fẹ́ pa, tẹ́ máa pa gbogbo ìdílé yín tí ò ń ṣe Lizzy Anjorin. Gbogbo ẹni tí ò bá ṣe tiẹ̀, ẹ má wá wá. Gbogbo ẹni tó bá like ẹ fi sílẹ̀, ẹ má dé sàkání ẹ̀. Ṣẹ̀mọ̀ pé njọ́ tẹ́ bá ti wọ sàkání ẹ̀ báyìí, tẹ́ bá jẹ́ pé ọ̀tá ní ìjọ ẹ̀ lẹ ti gbé ogun ayérayé o. Ẹ wo ọba ńlá ẹ wò atógbà ẹ kí lorúkọ ibi tán ti agbọ́tikúyọ̀. Ẹ wo bó ṣe ń ṣe ẹ̀sìn, ẹ wo bó ṣe ń ṣe, ẹ wo bẹ́ẹ̀ pé it's like pé iná ń jó bó ṣe wà yẹn títí àgémáwọ iná ń jó. Ẹ wọ bá ńlá, ẹ wọ́n wá di ṣọ́ọ̀ṣì àpàpàǹdodo. Ṣé Jésù ló sọ fún ẹ pé kó lọ sọ pé èèyàn, ìyá èèyàn kú láìṣẹ̀ láìrò? Jésù ló sọ pé kó sọ pé kokéènì, orí kokéènì lọ́wọ́ ọmọ tó pàdé rí, orí kokéènì lọ́wọ́ ẹ̀, ó wá ó fẹ́ jù sílẹ̀ gbà tó orí ẹni. Jésù ló sọ fún ẹ pé ìyá èèyàn bí tán sí sí, èmi ò gbọ́ bóyá ń sìn òkú sórí òkè ni, tó lọ sọ pé ọmọ bí tán sìn kú yẹ̀sì. Jésù ló sọ fún pé wàá kọ́ ọmọ tí bí ọmọ ọlọ́mọ tí ò ń ṣọmọ ẹ̀ pé kó ní pé kó mu bá kó lọ mu kó mu pẹ́ńsì àti snapper. Jésù ló sọ bẹ́ẹ̀ fún. Jésù tó sọ fún tó tẹ́yìn ń pè lé nìyẹn. Jésù sọ pé kẹ má dẹ́ṣẹ̀, kẹ má ṣèkà, kó ń ṣe kó lọ́mọ o, kò dẹ̀ bímọ, torí ara wa ló ṣe ní ká má ṣèkà. Ṣùgbọ́n ẹ̀yin ò, ẹ̀yin kàn ka Bíbélì ni, ẹ̀ fi ṣọ́ọ̀ṣì bojú, ẹ̀yin oníṣẹ́ bí, ẹ̀yin aláṣọ pípọ́n, ìwọ bá ńlá yẹn, aláṣọ pípọ́n, aláṣọ ọ̀kà, èèyàn játijàti òun ni ẹ́, ó kàn ń tọrẹ ẹni. Ọmọ yìí ti lọ, kò síbi ò lè rí mú wọn, ò dẹ̀ lè rí gẹ̀ẹ́tì wọn. Gbogbo yín, gbogbo wọn níná, gbogbo wọn náà diná múlẹ̀ ní omi rírú ẹ̀rí. Gbogbo ọ̀nà yẹn ti ń lò ó pé kó má lè kó lè má hàákùn láti bí ọ̀sẹ̀ kan, láti bí oṣù kan. Ìjọ bẹ́ẹ̀ di ẹ̀yẹn náà fẹ́ dájọ́ yẹn rú, kò lè nǹkan tó ti tọ́lọ́run ti tò, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ rí ni pé ẹwà ló wà lára ẹ̀ tó bá sín báyìí, kò ń ṣe aláṣọ pípọ́n. Ìyá yín lọ́hùn abániwọ́ràn bí àrídá, kò sí tó lè wọ̀.
Tó lè bá tiẹ̀ ayé mu. Ẹ wo bó ṣe kun ojú fún bí ẹni tó kun ẹfun olóòṣà. Ẹ ìyá míì millionaire, millionaire yín yẹn, yín gbogbo ẹ̀yin ọ̀tá, fake life níyẹn. Ẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́ kẹ́yìn náà lè meet up nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Ẹ̀ ṣiṣẹ́, báwo lè ṣe fẹ́ meet up? Owó monetization ni gbogbo wọn ń gbà, owó báárà náà ń gbà. Gbogbo àwọn wọ́rí ògbówó báárà, gbogbo bá wọ́rí ògbówó báárà kò ọ̀gbà bọ̀dí owó àtẹ́lẹwọ́ wọn ò tàn wọ́n jẹ. Gbogbo yín, gbogbo àwọn àdótòṣì àdé kìnìún onígbáná àbí kí náà pé ràkúnmí onígbáná, ẹ wo nǹkan tó ń jọ tó ọ̀bákùn àti kéè tó ń ẹ wo nǹkan tó ń jọ nínú ayé. Bẹ̀tẹ̀ ẹ lọ fi ìkà sílẹ̀, àwa ń sọ fún yín ni, ẹ lọ fi ìkà sílẹ̀, ẹ lọ gbájúmọ́ṣẹ́ yín, ẹ lọ gbájúmọ́ owó. Okay now, obìnrin kan, bóyá ọmọ kan tó lóun Aisha kan tó ṣẹ̀ sí kínní, ẹ̀yin ẹ wo, jẹ́jẹ́ ni Lizzy o, jẹ́jẹ́ ló wà o. Wọ́n ti ń lọ, wọ́n fẹ́ torí nǹkan tí ó ṣí ṣọ́ọ̀bù tó ṣí, instead of kó jáde síta, tó bá ti fẹ́ gbé, wọ́n wá lọ, wọ́n fẹ́ lọ, wọ́n lọ gbé. Mo rí tí Bísí Àgé máa wọ tó gbé lady yẹn tó wá ti fẹ́ máa fi bú Lizzy Anjorin. Ó yẹ kó bọ́ síta, ó máa rò pé òun fẹ́ polówó ọjà ni o, ṣàwọn pé mọ̀ kó yẹ kó mọ̀ pé.
Ẹ ló eléyìí torí ẹ bá ti yí, tójú ẹ bá fọ́, tí ò bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media ní kó lọ gbé polówó fún àwọn people yẹn.
Mi ò, ẹ má fi èèyàn kan kọ́ mi lọ́rùn. Gbogbo àwọn orí burúkú yẹn tó máa ṣe, Lizzy dẹ́sẹ̀ máa ń sọ, á ní ẹ má fi òun ẹ má fi òun start ìjà, ẹ má dárúkọ òun síbi tẹ́ bá ti ń ṣorí burúkú.
Thank you.
Òun nìyẹn o. Àwọn tó lọ kíní ṣọ́ọ̀bù ẹ̀ tẹ́rò pọ́n like ẹ̀, ọ̀n like ẹ̀ o, ọ̀n like àwọn gan-an ń ṣiṣẹ́ náà, máa ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀. Àwọn náà tún máa ọ̀ nífẹ̀ẹ́ o, wọ́n máa bá yé ẹ̀ jẹ́, ṣùgbọ́n kò ń ṣe ọwọ́ wa ò ní, ọwọ́ ọ̀tá wa ò ní ba ayé èèyàn jẹ́. Torí náà, gbogbo ogun tẹ bá ń gbé wá, àwa Lizzy máa borí, àwa náà borí ogun wa. Gbogbo olúkálukú, torí olúkálukú ló ní ogun titi ẹ̀ tó ń bá face. Ogun wa la máa ṣẹ́gun. Ọlọ́run á ṣẹ́gun fún gbogbo wa. Ẹ̀yin náà tẹ́ ń ṣe ṣó yìí, àǹtí Ṣọlá, ẹ̀rí bá ti ṣe, àwọn ọmọ yín á dùn yín nú.
Àmín o. Àmín. Àmín.
Inú gbogbo wa ló máa dùn lágbára Elédùmarè.
Àmín. Àmín.
Àrí bá ti ṣe, àárọ̀ náà gbé gbà.
Àmín. Àmín.
So I'm thank God today fún Lizzy Anjorin. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Alhaji Lateef bọ́ba ṣèlú. Ẹ ṣé, ọkùnrin ni yín o. Ẹ ṣèkà ọkùnrin.
Ọ̀tọ̀.
Abiyamọ dẹ̀ ní ẹ́. Lawan, Lateef Lawan, abiyamọ ni yín o. Abiyamọ ọkùnrin, ó ṣèkà ọkùnrin, kò síkà nínú ẹ̀jẹ̀. Lizzy Anjorin náà dẹ̀ ní kò síkà nínú ẹ̀jẹ̀ yín. Mo rí pé Ọlọ́run yóò tóbi, á gbé ẹni tó ń wárú ẹ̀, á gbé pàdé ara wọn, torí ìwà ọkàn lọ́lọ́run máa ń wò ó. Ojúlẹ̀yìn aráyé máa ń wò, because ibi tẹ́yìn aráyé dẹ̀ wà láyé yìí ni pé gbogbo ẹ̀rùn ológo tó bá ń ṣe rere láyé, ẹ máa ń fẹ́nu fẹ́ máa condemn wọn. Ẹni tó ò pàdé rí, tó ò rí rí, ẹ máa sọ̀rọ̀ mọ́ ní kí ló ṣe fún ẹ, kí ni nǹkan tó sọ, torí pé ìwọ náà ń gbà tó bá nírú ọmọ Lizzy yìí ní ọmọ àbí onílábùrà àbí onílẹ́bí, kí ló máa ní, kí ló ṣó máa gbàdúrà kí nǹkan kan ṣe ni? Nígbà tọ́rọ̀ bọ̀bọ́ yìí dé tó ṣẹlẹ̀, mo ní ẹ wá, ẹ má tún ṣe, ẹ má tún wá gba, ẹ má bá yé ọmọ ọlọ́mọ jẹ́ o. Ẹ lè gbàdúrà kí ọmọ tó ti ń ga nínú ayé yìí, ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀.
Kó wálẹ̀.
Tí bàbá ọmọ tó gbé ọmọ wá, àwọn tó ń hètì bàbá yẹn ló gbé bàbá yẹn síta, wọ́n fẹ́ bà ayé bàbá yẹn jẹ́ níta. Wọn ò lè rí orúkọ, wọn ò lè rí ọmọ yẹn bàjẹ́. Tí ìyá ọmọ yẹn náà, mo ṣe ń wo ìyá ọmọ yẹn, ìyá ọmọ yẹn náà ò ṣèbàjẹ́ sọ́mọ làkejì, òun lè rí, ọ̀n lè rí tiẹ̀ bàjẹ́. Òbí ni, especially àwọn obìnrin, ẹ jẹ́ ká lọ fi gbogbo nǹkan báyìí kọ́gbọ́n wípé gbogbo ibi tó bá ti ń sọ̀rọ̀ ọmọ ológun àbí ọmọ èèyàn ọmọ láti ṣe rere, ẹ má máa jẹ́ ká máa bára máa fẹnu sí nǹkan tó bá ti ń ba ayé èèyàn jẹ́ tó ò mọ̀ ń pa ẹ̀ díẹ̀. Tó bá dẹ̀ ti mọ̀, tó bá gbọ́, béèrè lọ́wọ́ ẹnì kejì náà pé kí ni kejì, báwo ló ṣe jẹ́. Ẹ má máa dá orí social media, kẹ máa dájọ́ lọ́ọ̀yà, kẹ máa dájọ́ olórí burúkú láti bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, láti bá yé èèyàn jẹ́, torí pé gbọ́tọ̀ tún kó gbọ́tò sí. Okay now, Lizzy Anjorin sọ̀rọ̀ kan, ó ní 6 àti 9, ibi tó kọjú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ní àǹtí òun tó da ni Tọ́pẹ́ Àlàbí. Ó ní òun ò mọ nípa ẹ̀, wípé òun mọ̀ pé Tọ́pẹ́ Àlàbí èèyàn àǹtí òun ni, ọkọ ẹ̀ náà brọ́dà òun ni.
Torí náà, ẹ jọ, ẹ má bá wọn, ẹ má bú wọn. So ẹ jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí, ẹ jẹ́ kó lọ, kó kọjá lọ sọ́nà iwájú, kó lọ kó ṣì dànù síbi tó bá máa lọ. So then, ìyẹn ni mo dúpẹ́ fún lẹ́nìí fún gbogbo ayé Lizzy. Èrò pọ̀ lamẹ́ríkà yìí o. Àwọn èrò tó wà lamẹ́ríkà tó ń celebrate ẹ̀ ní agbára, tó ń gbé dání gidi. Kò ń ṣe òṣì náà ń ṣe níbẹ̀ yẹn o lórí social media o. Social media ò sí o.
Desmond Ahmed.
Lizzy ni àkọ́kọ́ ní lórí social media, ó ń tanra wọn ni o. Gbogbo ẹni tí ò bá níṣẹ́ tó ń ṣe, ó ti educate everybody pé ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, kẹ́ ẹ jókòó sórí wótò wótò wóró wótà. Ìwọ tó bá ti ṣiṣẹ́ lọ tó ti rẹ̀ ẹ́, tipátipá ló wà máa ní Amẹ́ríkà bíbá ẹ̀, wàá máa wọlé ni pé kò manage oorun tó fẹ́ sùn, wípé at least máa sunrun 4 hours kí n tó tún padà lọ síbi iṣẹ́. Orí bẹ́ẹ̀dì lèmi wà yìí o. Bí Amẹ́ríkà ṣe rí nìyẹn. Oorun yẹn, wàá bó jẹ́ 5 hours ló fẹ́ fi sùn, wàá sùn. Bó òórùn sùn, wàá relax orí bẹ́ẹ̀dì mẹ́ẹ̀. Torí náà, mo adúpẹ́ gan-an lọ́jọ́ ìdá, adúpẹ́ fún èmi.
Alhamdulillah.
Ogun, gbogbo ogun tó ń tà gbé lórúkọ Jésù lórí ayé Anjorin, lórí ayé mi, gbogbo wa náà tá a wà lẹ́yìn ẹ̀, Ọlọ́run ba ìmọ̀ ọ̀tá jẹ́ lórí ayé gbogbo ogun wèrè, ogun wọn bá wa dá padà sórí wọn.
Wọ́n lulẹ̀. Bàjẹ́ pátápátá. In fact.
Ẹkún inú náà ń sun báyìí o. Ẹkún kọ́nà náà ń sun. Gbogbo wọn ń sun ẹkún ni because pé àwọn ò bá mọ̀ má ṣe é. Àtẹni tó gbé wá ṣe bí kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀, tí ó bá sọ̀rọ̀ débi tó dé, kò ní mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ láìṣẹ̀ wọn láìrò.
Good evening.
Ẹ wo bó ṣe bójú gbogbo wọn jẹ́, bó ṣe bójú wọn jẹ́.
Pátápátá.
Ó kọ́ mi lọ́gbọ́n pé èèyàn anywhere àbí tó bá wà láti ṣọmọ akin kó tó lè jẹun gbọ́ngbọ́n.
Látòkè délẹ̀.
Mo kọ́gbọ́n ẹ̀ lára Lizzy Anjorin. Kó tó lè jẹun gbọ́ngbọ́n. Ó kọ́ mi pé ọmọ akin lèèyàn máa ń ṣe. Torí náà, ẹ ṣé gan o, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ o.
No, thank you, ma. Thanks for your call.
All right.
God bless you.
Thank you.
Ẹ ṣé gan.
Okay, ma.
Thanks for your yeah. Z ní sẹ́. Oh, I'm blushing. I'm blushing. Thank you, Z Mama. Thank you. Nígbà tá a kì í, ah, wow. Mo máa lórí. Hold on. Hello.
Hello, ma.
Yes, ma. Ah,
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o. You are welcome, ma.
Ẹ kú ijọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ lè wá fẹ́ dá sétò ni.
Ah, you are welcome, ma. The floor is yours. Yes.
Happy birthday, Oyèyé Mẹ́ṣọ̀.
A kú oríire o.
Ẹ kú oríire ní o, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀ o.
Àmín, àmín.
Ló á dá àwọn ọmọ sí o.
Àmín Allah.
Àdúrà yín á gbà o.
Àmín.
Ló á túbọ̀ fi yín lọ́kàn balẹ̀ o.
Àmín o.
Wá dá àwọn ọmọ yín sí o.
Àmín o. Spicy gift.
Iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Ẹ túbọ̀ máa lọ síwájú sí o.
Ọlá plenty.
Ló á dẹ̀yìn àtìlẹ́yìn mú àtọkọ yín o. Èṣù ò ní yà yín o.
God is still E.
Olúwa túbọ̀ fún yín níṣẹ́gun lórí àwọn
Àmín o, lórí àdúrà.
Ó ní agbára. Ó ní agbára ìdúró ìtọ́ tún gbé yọ léèdè.
Can you imagine?
In fact, àwọn people ẹ ṣe rí ẹ̀yin èèyàn àwa Yorùbá yìí. Kí ló dé tí ẹ pé ẹ tiẹ̀ kì í ro nǹkan?
Bá a ṣe rí nìyẹn.
Ẹ kàn máa ń ṣe ẹ máa hate èèyàn títí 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 títí.
Bí Yorùbá ṣe rí nìyẹn.
Ṣé tí ọba ti ń léèyàn for a long time? Ẹ dẹ̀ rí pé ẹ̀rẹ́ nìyẹn mú ẹ̀rí wò bókè, ẹ jẹ́ ká tiẹ̀ fi lẹ̀. Ṣé ó dìgbà tí ẹ bá parun pátápátá?
I wonder.
Ẹ́ lẹ́yìn ọjọ́ ayọ̀, ọjọ́ òbí èèyàn, ẹ tún plan iṣẹ́ ẹbí. Ẹ wá wò ó pé ókè o, ẹ Tọ́pẹ́ Àlàbí o kò wá jáde, kò kọrin fún yẹn, kí nìyẹn di? Who is Tọ́pẹ́ Àlàbí?
Àbí?
Who is Tọ́pẹ́ Àlàbí? Ṣé èèyàn kan ní Tọ́pẹ́ Àlàbí? Ṣé Tọ́pẹ́ Àlàbí jẹ́ Ọlọ́run?
Ṣé Tọ́pẹ́ lọ bí ò mọ ibi tó ń bọ̀, kò rí ibi tó ń gbà tán drive ẹ̀ wọnú ilé, kò rí.
Àbí ṣé pé ìgbà tí Tọ́pẹ́ Àlàbí ò wá kọrin fún yẹn, kí nìyẹn di?
Ẹ̀ ń tán lé jáde, wọ́n lé jáde ni nà. Ṣé bí wọ́n lé Tọ́pẹ́ jáde, kì í ṣe pé ó lọ nà.
Ẹ sára kí ni ẹ jọ kó tiẹ̀ wá tiẹ̀ jẹ́ pé kò tí yẹn gan tiẹ̀ wá ṣẹlẹ̀, ká tiẹ̀ sọ pé kí ni, who is Tọ́pẹ́ Àlàbí? Tọ́pẹ́ Àlàbí is just ordinary human being just like every one of us. So tí ò bá tí yọ̀kan ò bá ṣe é, lómìn máa ṣe now. Ìyẹn ò ń ṣe big deal.
Àti pé pàápàá tó bá jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí gan ó ń ronú jinlẹ̀ ni.
Òun ló ba brand ara ẹ̀ jẹ́.
Tó bá ronú jinlẹ̀ ni, á mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí gan gangan ni ó bá wí.
Òun ló máa suffer ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn á think twice kan tó máa pè é. Because báwo lọ ṣe máa pè ẹ́? Wọ́n pè ẹ́ lọ síbì kan pé kó wá lọ ṣe surprise kìíní fẹ́yàn.
Ó dẹ̀ gbowó.
Wọ́n ti sọ venue fún ẹ, wọ́n ti dárúkọ èèyàn yẹn fún ẹ, o ti mọ̀. Tó bá ti mọ̀ pé ò fẹ́ ṣe, àti ilẹ̀ ló ti ní gbowó àtọ̀wá sọ́kà, mo busy o, mi ò lè ṣe. Ó wá ti gbowó tán, wá débẹ̀, wá ní ò bọ́lẹ̀. Ẹ jọ, ṣòro pé nìyẹn ló dójú ti ara ẹ, ló dójú tì náà. Ó dójú ti ara ẹ, ó dẹ̀ tójú ti brand ẹ, not the person. Tẹ bá ronú jinlẹ̀, ara ẹ ló dójú tì, because anybody, any right thinking person, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tí n bá ti plan pé mo fẹ́ pe Tọ́pẹ́ Àlàbí pé kó bá mi nísìn, tí n bá gbọ́ pé ó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún Lizzy Anjorin, mi ní ẹ bá pè mọ́ láyé.
Láyé. Ó tiẹ̀ ó tún máa lose fans bó ṣe wà yẹn.
Many people out there that will think the same. Kò ń ṣe ẹni yẹn ló ṣe nǹkan kan fún ara ẹ̀. Stain yẹn is on Tọ́pẹ́ Àlàbí and her brand. Because ìgbà tó ti sọ fún ẹ pé wá lọ ṣe nǹkan báyìí, tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣe, ìgbà yẹn wàá tún wá sọ pé, "Ah no, mo ò lè ṣe."
Adéọlá Kitchen, good evening. Ọlámídé Akẹ́jù.
Kò ṣe pé o ti gbowó, o ti dé venue.
Oh, good evening.
Ṣé àwọn èèyàn máa ń ronú ṣá?
Yes, good evening.
Ṣé àwọn èèyàn ní ọpọlọ ṣá?
Altar, please.
I don't get it. So àwọn kan máa pè é pé ẹ má ṣe o, kìnnìkan kìnnìkan, má lọ kọrin fún o.
Business business ti tiẹ̀ tí wọ́n fi ń jẹun.
I'm sure àwọn oníranù yẹn náà ló máa pè é.
Business tí wọ́n fi ń jẹun.
Plan ẹ̀ ni because eléyìí ò make sense in any way. Ṣẹjọ plan ẹ ni pé wàá gbowó lọ́wọ́ wọn, tó bá dẹ̀ débẹ̀ wàá wá sọ pé ò ṣe? Ṣẹjọ plan ẹ ni àbí wọ́n pè ẹ́?
Àbí?
Wọ́n pè ẹ́, wo ni wọ́n á sọ fún ọ pé, "Ah, ẹ jọ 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 jọ, nǹkan kí nǹkan tẹ bá ní pẹ̀lú ra yín o, mi ò ní, mo ò fẹ́ get involved o, mi ì lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn." Because as a child of God, ó mọ̀ pé ọ̀rọ̀ ẹ ó matter. When you say, the Bible says, when you say yes, let your yes be yes and your no be no. You have agreed to do it. O ti wọ́n ti sanwó wá débẹ̀, wá tán nìyẹn ẹ dáhùn.
Breach of contract nìyẹn náà. Ẹ ti ní bẹ́ẹ̀ ni.
Wá rò pé ẹni yẹn ló bà lójú jẹ́. Ara ẹ ló bà lójú jẹ́, my dear. Àti brand ẹ, not the person. Ara ẹ ló bà lójú jẹ́ because ó sọ pé yes.
Ọlànà bí, good evening. Yeah.
According to the Bible, tó sọ pé gospel singer ní èèyàn Ọlọ́run ní òun kọrin Ọlọ́run. Wọ́n ní let your yes be yes. Ó wá sọ pé yes, ó wá débẹ̀, wá turn wọn down.
Ó wá turn wọn down. Ó bójú ara ẹ jẹ́. At the end of the day, mo tiẹ̀ wá like bọ́n, mo like bọ́n ṣe lé jáde yẹn, mo like bọ́n ṣe lé. Tó ẹ pọ́n padà, wọ́n padà lé ni. Yeah.
Not Lizzy Anjorin or àwọn èèyàn ẹ kọ́ ló let down. You let down yourself. Because tó o bá rẹ́ni bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ kó lọ gbọ́ lẹ́ni. Àwọn wo ló fẹ́ pè é tí wọ́n sọ fún ẹ pé kí ni òun sọ pé, "Ah, my integrity is at stake."
My business, yeah, my business first, my integrity, yeah, exactly.
So you don't have any integrity. O ti gbowó lọ́wọ́ àwọn èèyàn. In fact, bá jẹ́ pé abroad ló ti ṣe, ló yẹ kó sùn.
Wọ́n máa sue ẹ ni.
I'm honest, tó bá jẹ́ pé abroad mi ní, màá ní kó sue ẹ ni. I dey pay damages. Yes. What kind of rubbish is that? Ẹ̀yin Yorùbá alábòsí òṣì tẹ́ ẹ̀ lójú tì. Tẹ́ kàn máa ń báyàn lójú jẹ́ káàkiri, jẹ́ pé every time ojú máa máa tìyàn láti sọ pé Yorùbá lẹ́yìn.
Yorùbá lòun, bẹ́ẹ̀ ni.
Yorùbá náà la máa ń bá níbi àbòsí all the time. Ṣé o rò pé ìwọ ló stain ara ẹ, ló stain ara ẹ, ló bàjẹ́? Because èmi gẹ́gẹ́ bí èmi náà, gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò tiẹ̀ gbogbo àwọn tó pera wọn ní Christian tó máa sọ pé ẹ̀ ń kọrin Ọlọ́run, tẹ́ máa máa charge àwọn èèyàn ní owó tó ti pọ̀ jù. Ṣé orin Ọlọ́run náà lè kọyàn ẹ́ àbẹ́ ẹ̀ ń ṣe business? I don't even know why people even call all these gospel singers. They are all just doing business. Because ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run will never do nǹkan tó ṣe. Ẹ̀yin tẹ́ pera yín ní Christian, ẹ máa ṣe àwọn nǹkan tó ń dojú tìyàn. Ẹ ti gbowó, wá débẹ̀, wá ò wá bọ́ọ̀lẹ̀, wàá rò pé ẹnìyẹn ló ṣáré
Hey, thank you, Suboy.
Tó bá dẹ̀ jẹ́ mi làwọn èèyàn gan ni, mi ìlú ẹ bá pè é láyé.
Láíláí.
Never. Kí ló fẹ́ kọ téèyàn kò lè kọ? Kí lẹ̀ ń kọ, gbogbo ẹ̀yin gospel singer? Kí lẹ̀ ń kọ?
Thank you.
Ṣẹ́yìn lọ́lọ́run ni? Ẹ̀yin lọ́lọ́run ni?
Gbogbo èèyàn tó jẹ́ ọmọ Ọlọ́run, gbogbo wa ní ẹ̀mí Ọlọ́run gbénú ẹ̀ náà. Bàbá wà nù yàrá wa, ṣé àkí ń kọ praises, àkí ń yan Ọlọ́run lógo ní ṣé Ọlọ́run òde kì í tọ́jú àárí àárí mi sí Ọlọ́run, kí lẹ fẹ́ kọ téèyàn kò kọ rí.
Àbí? Ẹ má má tún rope ẹlòmíì. Ẹ má sọ Sister Yétúndé má.
To be honest, honestly, èdè Yorùbá náà la máa ń bá nídìí ọ̀tẹ̀ ibi nǹkan tó kíní. Kí ló in fact, these people, they don't see, honestly, ojú kan máa ń tì mí láti sọ pé Yorùbá ni mí, honestly. Pẹ̀lú ìwà tán máa ń bá lọ́wọ́ àwọn Yorùbá all the time. Ah, ara yín lẹ ṣe o, to be honest, inú mi lẹ́dùn bí Yèyé Mẹ̀ṣọ́. Ọlọ́run á túbọ̀ máa fún un. Mo kọ́ sínú bí comment ẹ̀, mo kọ́ síbẹ̀, mo ní Ọlọ́run á túbọ̀ máa increase your wisdom.
Amen.
Mo like the way tó ṣe handle ẹ̀ because to honestly, èmi gan rí set up nídé wọ́n mọ̀ ọmọ fẹ́ náà kẹ́ ẹ̀ sọ́dọ̀ pé bí Lizzy Anjorin máa bínú, ó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí woman yẹn àbí anything. She doesn't behave like that.
Evening, my dear.
Kò jọ ó ti ó she's always ahead of you people, ti mọ̀ yín dáadáa.
How are you, Johnson?
And one thing tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbóhùn mi, these people once again prove Lizzy Anjorin right. Ó ti sọ, máa ń sọ ti pé ó dẹ̀ máa ń tẹnu mọ́ náà people yìí. Ó ní ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe fún ẹ, má jẹ́ kí n dákẹ́. Tí n bá dákẹ́, ó léwu.
Ó léwu.
Àwọn people, nǹkan tó máa ń ṣe fún mi ẹ̀ à kò lè yé yín. Pé ó máa lọ oríṣiríṣi nǹkan ló ń ṣe, wọ́n á máa pe àwọn èèyàn, á máa ṣe oríṣiríṣi fún un.
Thank you for tapping.
Ṣé lóòótọ́ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
The same thing náà tó àṣẹ lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sán set gbogbo kìíní ẹ̀ up ni ó mọ̀ mọ̀ plan ẹ̀ ni. Àwọn arípò ti débẹ̀, wọ́n ń pè yẹn pé kò gbọdọ̀ bọ́lẹ̀, pé kọ́ lè fi pé bí wọ́n máa fi ba
Ọdẹ yẹn jẹ́.
Ẹlẹ́ni jọ birthday. Ẹ̀ dẹ̀ prove ẹ̀ right, gbogbo nǹkan tó ti máa ń sọ, exactly nǹkan tó máa ń sọ lẹ tún prove lẹ́nu again. Ah, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ibi, ẹ múra sí o. Nǹkan tèmi kàn mọ̀ ni pé kò sí ẹni tó lè gbin iṣu kó kálùbọ́sà. Ẹ̀ẹ́dẹ̀ nǹkan kí nǹkan tẹ bá ti gbìn, tẹ́ ń gbìn, because àwọn nǹkan tẹ́ ń gbìn, gbogbo yín lẹ máa kà. Gbogbo yín pátápátá tẹ́ ń ṣiṣẹ́ ibi, tẹ́ ń àtàkọ̀ ọmọbìnrin yìí, tẹ́ sọ ọmọbìnrin yìí, tẹ́ jẹ́ kó di èèyàn tẹ́ kó máa wá sórí social media tó máa ṣàlàyé, bẹ̀rẹ̀ sí máa debunk irọ́, tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀. Gbogbo yín lágbára Ọlọ́run, gbogbo iṣẹ́ ẹbí yín, gbogbo ẹ̀ lẹ máa ká.
Gbàrọ̀ lọ.
Tó bá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa sọ pé à ẹ má fi tọmọ sí, ẹ má ẹ wò ó, gbogbo ìtẹ́ máa ń sọ yẹn, irọ́ ni. Ọlọ́run gan sọ, ó ní Ọlọ́run máa bẹ̀ṣẹ̀ bàbá wò
Thank you.
lára àwọn ọmọ wọn láti ìran kìíní títí tó fi dé ìkẹwàá.
Sue boy, thank you so much.
Gbogbo yín pátápátá, iṣẹ́ ibi tẹ̀ ń ṣe, ẹ múra sí. Àánú àwọn ọmọ yín ló ń ṣe mí, àwọn ọmọ yín náà máa jẹ́ ń bẹ̀. Torí pé ẹ̀ tẹ̀ ń ṣe sí ọmọ ọlọ́mọ ni. Àwọn ẹbí tẹ̀ ń dà láàmú, àwọn èèyàn kan náà ló bí wọn. So gbogbo iṣẹ́ ẹbí yín, lágbára Ọlọ́run, gbogbo yín lẹ máa kẹsàn-án àti gbogbo àwọn ọmọ yín àti gbogbo àwọn ọ̀ràn yín, because enough is enough.
For sure. Thank you.
Kí ló dé lẹ́yìn ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ tó set gbogbo nǹkan báyìí hàn?
Too bad.
Ah, ẹ̀yin people yìí, ṣe wá rí i pé bẹ́ẹ̀ni ẹlẹ́ni ṣe máa ń sọ pé ẹ má dá mi lẹ́kùn, ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má jẹ́ n dákẹ́, ó léwu. Ṣe rí i pé òótọ́ ni ẹlẹ́lẹ́ni sọ? Ṣe rí i pé òótọ́ ni? Ṣe rí i pé wọ́n tún prove ọmọbìnrin yẹn right pé ah, òótọ́ ni. Wọ́n ṣe máa lọ pè lẹ́yìn tó máa lọ plan iṣẹ́ ẹbí láti máa ṣèkà fóbìnrin yẹn. Òun ṣe lórí social media nìkan, even lójú ayé gan, wọ́n máa lọ plan, wọ́n á máa scheme láti ṣe ọmọbìnrin yẹn ní jàǹbá. Gbogbo jàǹbá yín, orí yín ló máa lè máa fi gbé, àti gbogbo àwọn ẹbí yín lágbára Ọlọ́run. Orúkọ Jésù, bó ṣe máa rí nìyẹn.
Àmín o.
Ẹ ṣé gan-an, Sister Olúṣọlá o, ẹ ṣé gan-an ni o.
God bless you.
Ma.
Thank you so much for your love. Ẹ ṣé gan ni. Àmín.
Àdílé yín wò.
Àmín, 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 àmín.
Olúwa wà pẹ̀lú ẹ, ṣé gan ni.
Àmín, àmín, You're welcome.
God bless you.
Yeah.
Bye.
Bye bye bye. Tí èèyàn bá ní ìkà méjì, ó máa fi kan, ó máa fi ṣe ara ẹ̀. Ló lọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí tó ṣẹlẹ̀ lénìí yẹn. Téèyàn bá ní ìkà méjì, ó máa fi kan ṣe ara ẹ̀. Because nígbà tí Lizzy Anjorin máa ń pariwo wípé àwọn people yìí ń plan, ẹ má jẹ́ dákẹ́, wọ́n ń recruit ara wọn ni, wọ́n ń recruit ọmọ Táyọ̀.
Good evening. Wọ́n recruit ara wọn ni, wọ́n recruit ara wọn ni. Ẹ má jẹ́ ń dákẹ́, ẹ má jẹ́ ń dákẹ́. Ṣé ti rí ìmí ló tún ṣẹlẹ̀ lénìí yẹn? How can they pay you láti wá ṣe surprise fún yàn, tó wá dé venue tán, wọ́n ṣàfihàn ẹ ní orúkọ ẹni tó fẹ́ lọ ṣe surprise fún, wọ́n á ti ní details ẹ̀ lọ́wọ́. You can easily kó respect ara ẹ, kó dẹ̀ fún wọn ní excuse pé, "Ah, mo dẹ̀ gbaṣẹ́ lọ́jọ́ yẹn o, ọmọ ò ní sílé ní date yẹn." Would have been better, because the love I have for Tope Alabi has been dropped, to be honest with you, because you don't have she doesn't have mind of her own, so they are answerable to some people. Wọ́n ti àwọn, because tí ìbá ṣe pé bóyá wọ́n ń control ẹ̀, ó wà níbí, kò dẹ̀ park sínú compound Obas Mall for 2 hours, ó dẹ̀ ń gba order, ó sọ̀kalẹ̀ lọ bẹ́ẹ̀ tó wá bá, ó gba owó, ó kó àwọn èèyàn sínú mọ́tò, sínú van, ó dẹ̀ dé venue, ó dẹ̀ jókòó pa sínú mọ́tò for 2 hours àti wá tọ́kọ ẹ. Mo sọ fún sister mi tó pè lẹ́ẹ̀kan, mo ń sọ nígbà tó sọ pé Tọ́pẹ́ Àlàbí ló wá ṣe surprise fún, bó fẹ́ ṣe surprise fún Lizzy. Mo wá òun ní à, mo náà máa bully Tọ́pẹ́ o, because mo mọ̀ wípé ó wà láàrin àwọn people yìí, they were all working together